Ò tẹ̀ wá yé mi mọ́ báyìí. I am tired and frustrated. Imagine my husband keeping malice with me for the past 5 days. I have tried asking, I have tried begging. Kọ́lá, kí ni mo ṣe? What happened? If you don't answer me, ó ṣe máa wò mí báyìí ni. I don't even understand. If I want to communicate with my own husband, I will have to write a note, drop it on the bed for him. My husband too will now do the same. Because whenever I try talking to him, he has turned me to the permanent radio in that house. Kọ́lá sọ mí di rédíò sọ̀rọ̀ máa gbé sí counselor. Ó ti sọ mí di barking dog nínú ilé yẹn. See, we coming here today, I had to drag him here. Torí he didn't even answer me. I dragged him here ni o. Ó ti sú mi. We already turned ourselves to deaf and dumb in that house. I don't understand, counselor. I'm frustrated already. Ah.
Mr. Counselor, may God bless the pool of your wisdom. While preparing for marriage, I and my wife, my in-laws, who are their parents, they asked me to bring 850,000 naira, of which my basic salary then was 70,000 naira. I pleaded, I begged, I did everything in my capability to plead with my in-laws kó tiẹ̀ reduce owó yẹn fún mi.
Kola, so because of bride price, ọdún mélòó? Because of bride price of how many years you are not keeping malice with me? Counselor, inú ẹ̀rọ kìíní ìná báwo ló ṣe? Ah.
Ẹ tí ì rí nǹkan kan o. That is just the genesis of the matter. Àti wọ Malachi o. By the time tá a bá máa wọ Revelation, ẹ̀rù á bà John the Baptist yín. Now, Mr. Counselor, our younger brother is about getting married. Ìgbà tí Ọlọ́run bá tún máa ṣe Anambra lọ́hùn, ó wàá tún lọ rí ìyàwó sí. Ìyẹn ò tiẹ̀ kan lọ́hùn. That is not even my own problem. Orí máa tún wá mú wọn. Àwọn family ìyàwó ní Anambra, they now requested for 3.5 million. 3.5 million naira. Lọ́ní kò lọ mú wa. Àti kékeré báyìí, kékeré báyìí, wọ́n ti máa ń sọ fún mi pé ẹlẹ́dàá mi ò lè. Àti kékeré, òjò ni mí, mo fi olúbi mi, mo fi kọ́rùn wáyé mi. First they do, no dey pay. Mr. Counselor, our own father has the effrontery, the guts, the courage, the boldness, the audacity to tell me pé my own share in our own brother's marriage o is 1.5 million naira. Who does that? Share kọ́ table ni ẹ mọ preference share àbí ordinary share. Ẹ lọ di stakeholder sílẹ̀.
Wait, Kola, so because my father said you, in fact, he didn't even say, he begged you to contribute 1.5 million naira for my brother to pay the bride price for his wife. So that's why you're keeping malice with me. No, because they say you should pay just 1.5. How much is 1.5 naira? In fact, I will tell my father you're not paying.
Never in their life call me again. Mr. Counselor, Mr. Counselor, she's the first born o. She has brother number one, brother number two, brother number three, brother number four, and brother number five. Lágbára Ọlọ́run, bí ògo ti ń jẹ́ ti Ọlọ́run, Counselor, lágbára Olódùmarè tó dá ilé ayé àti ọ̀run. Wọ́n kọ́ lọ mú 3.5 million naira wá.